Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Governor, the Inspector General of Police, even the president, why the extension of the video are not made available? Why are they evading it? Why are they avoiding it? If we, you can't write petition and say, because there is phone forensic, then you write petition on that. Police might tell you, okay, we will do that. It's that the phone forensic is not hurting anybody. So it can't really be, you are only suggesting. You are not a complainant in that respect. If you are talking about, oh, ẹ jẹ́ ká lọ wo kíní kan, that is not, you're not a complainant in that regard. You are only suggesting. And the luck we have is that Mohbad spirit and the spirits and the spiritual realm knows that this police investigation, the coroner inquest, and the DPP, this is where they're going to knock and push us into. Normally on a good day, if there is no opportunity of the 3 seconds video, certainly by now, any other thing we're going to be talking about is going to be just talking about it, gossip on social media, who will go ahead and write and police will pay attention to. Even we that want to pursue the 3 seconds, we have to be honest with ourselves. It is a huge battle we want to face now. Before that can be come to fore, before that can be properly investigated, because the 3 seconds is there now and the extension is there. It takes somebody like myself, Olori Ebi, Expander, keep everybody to say, in this society, it is the 3 seconds video they want to fraud, they want to use to defraud this man. And you are denying him seeing the 3 seconds video and the extension, and you are telling him he should go and sleep. Is it because he's a slave in this country? If that is not pursued to a logical end, I will continue to be aggrieved, and I will be a legitimately aggrieved person. And that is a serious breach of fundamental human rights. And in an homicide case, it will be a serious shame on the government of Lagos State, on Lagos State Police Command, to openly shield this kind of evidence. Because the only thing they will tell us is that tabari ohun tó wà nínú fídíò yẹn, nǹkan máa dàrú. The truth of the matter is, nǹkan ò ti máa dàrú already. Wọ́n pa èèyàn kan. And the people that acted in that extension of that 3 seconds, wọ́n sì ń lọ káàkiri, wọ́n sì ń bìlì pé àwọn ní power láti máa gbẹ̀mí èèyàn. Ohun tí society public dẹ̀ sọ pé àwọn ò fẹ́ nìyẹn. The honest truth we should all understand is that if there is anything they are trying to play here is, oh, if they go after who actually buy Mohbad, nǹkan máa bàjẹ́, and then the rivalry will start within the court group. But the fact remains that they are already giving them power. Bóyá àwọn èèyàn máa wá dárúkọ ẹni tó rán wọn ní o, pé kó parí iṣẹ́ lórí Mohbad o. Because the fact remains that if the truth will eventually establish, òótọ́ ti fẹ́ kẹ́ gbọ́ lè nìyẹn, gbogbo àwọn tẹni tó filẹ̀, tó ẹni kan filẹ̀, tí evidence gidi bá máa jáde, tó bá máa pursue ẹ̀ gidi, don't be surprised they will be coming back with serious charges. Okay, with serious charges. So whatever the case may be, it is worth pursuing. The public can pursue it. The public will get results. But we have to shift away from unnecessary division and social media diversion. Because, like AEA said, we need a strong criminal lawyer who understands homicide To pursue this case and the series of lacuna. Don't worry about whatever is being done with inquest. The series of lacunas, because you ẹ lè máa fojú wo pé kí ló ti Wùnmí yẹn lọ́gbọ̀ngbọ̀n tó fi bọ́ta, kí ló ti Àdúrà lọ́gbọ̀ngbọ̀n tó fi shut me up. It's quite a shame. This same set of people, they are on the stage yesterday, and none of them could even say justice for Mohbad. We want the government to deliver justice for Ilerioluwa because he's still in the morgue, and his spirit, his body, and his son will ask what happened. They never even talk to that side.
Wọ́n ní kàn ṣe 1 minute silence gan, ìgbà yẹn náà walk away.
Exactly. Bẹ́ẹ̀ lọ́tún sọ̀rọ̀. So it's quite, nítorí kò yé wọn on interest nínú ẹ̀, and it's quite appalling. This is not what we want to show to our children, that this is how family bond is. And whether we all like it or not, we know clearly. Emma Torayin, I've told you, any justice for Mohbad going forward tó bá ti máa involve any member of the family, it is easy for Olórí Ẹbí. I will tell you clearly, tó bá ti jẹ́ pé ẹ fẹ́ ṣe justice for Mohbad with any member of the family, I will advise you stay away, and I will honourably stay away. Tí anybody bá ti sọ lórí bí kẹ́ máa bá bàbá kan ṣe, ìyá kan ṣe, ah, the red way, the real powerful person tó ń block justice for Mohbad at the family. I have been with these people. I've seen what they have done. Èmi lèmi bá wọn kó sùúrùtù ọlọ́lá pé most of these things kò sí recording, kò sí nǹkan kan lẹ́ẹ̀ ṣe lè mọ ọkọ tó ń bá mi ṣe ká níyàn mọ̀ ni ẹ mọ̀ pé this is what they are doing. And for whatever it is, ẹni tí ó tó tún jẹ́ pé ó níṣe pẹ̀lú ikú Mohbad yìí, even part of the family are in tandem. Ó ń bò ní ń bò làdúrà tí owó tó ń ṣe gbogbo fídíò tó ń ṣe ṣẹ́wọ̀n yẹn tó fi ń ṣe musical video ni. Iṣẹ́ kí ló ṣe? Talent wo ló ní? Níbo ló ti rí owó yẹn? We have to ask ourselves reasonable questions. Níbo ló ti rí? So ó ti ṣe two, ó ti bóyá the second video and stuff like that.
Ẹ ti sẹ́ mi ló bá dé.
So lábẹ́ bó tilẹ̀ wù kó rí, èèyàn tí ò níṣẹ́ lọ́wọ́, ẹ wo gbogbo àtàjọ fa wàhálà yẹn ní zone 2. Lọ́ọ̀yà Wùnmí dìdí wá síbẹ̀, ó ní àwọn ti jáwọ́, àwọn ò dúró fún àdúrà mọ́. That's lọ́ọ̀yà Wùnmí. Nísìnyí, nígbà tó ń rí pé wọ́n ti wá rí means tí wọ́n pe bàbá wá sí zone 2, tó ń block nǹkan tó fẹ́, tó ń ṣe ogun nǹkan tó fẹ́ ṣe, tó ń da case nù. Ìjọ tí bàbá yẹn débẹ̀ lọ da case yẹn lọ sí pàtì. That was the day they felt like, oh, Ọlọ́run ti ṣe. And they are still banking on the fact that orí ọ̀fẹ́ tí wọ́n rò pé àwọn tún rí gbà ní pé n tó ti lè mú wọn tọ́ sí sọ pé àwọn márùn yìí kọ́ máa lọ, wọn ò ní case láti answer. Ibẹ̀ lọ́rọ̀ pé, ah, of course, now it is obvious pé whoever tó lo power yẹn, wọ́n ti lò ó pé tó fi lè yọ àwọn yẹn lẹ̀, kò sí case mọ́. But I will tell them this afternoon, case ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó máa shock wọn bákan bákan. Èmi ò ní sọ jù yẹn lọ, ẹ jẹ́ máa wò bọ̀.
All right, thank
Let's just keep ourselves united.
you.
Okay, Maybe just a second, yeah.
All right.
Break the silence. First time I'm having to speak to you, Mr. Yomi. So I've got a quick question, or maybe, yeah, just whatever. If it's stupid, just throw it aside. The first time when this case was going on, right, we didn't engage the power of the media. And I say this no disrespect to anybody, but you know very well that TikTok is the only one that has the full detailed account on this case. If you pick anybody on this platform, they will close their eyes and they'll tell you the detailed account as to what they think played out with Mohbad's death. True or false, that's true. Right. So now, would you not think, or would you suggest or think that it's fair that you get a good media firm or a good media house and let them write a detailed account of maybe something like Mohbad, the story so far, so that the general public is sensitized, and they put it in major media or paper, you get what I'm saying?
Sure.
Yeah. Put it, Punch, all of that, and the rest of them, so that they understand. And that way, that's another angle of fighting these people to get them to understand that, listen, because you have to, when I saw her going for that award, the truth be told, whether we like it or not, on TikTok, we know, we see her as an alleged suspect. That's true. Instagram and the rest of the world don't see that. Why do they not see that? The press conferences she's done, she's played the victim. You have to understand that. She's a perfect victim as it is now. Sorry for the noise.
The story she has popped out is, you know what, my husband, a nurse came in, and now she's forgot, she's thought the media are not aware of all the crap she said.
Play the card.
Now it's, oh, my husband was just, died out of negligence. That's the story she's popped out, and she's a victim, right? TVC, Arise, those are big media, houses that has carried that. So how about we use that and begin to set the true record straight so that this time around, it's not just TikTok.
Okay.
You understand? It's not just TikTok.
Oh.
It's about the people. You can pick up a paper from a newspaper stand as we pick up a metro paper when you go to the train station, or, you get what I'm saying? And they get it's not story, just a detailed account.
Yeah.
No antagonization. You're just trying to set the record straight.
Mr. Lateba, give her a round of applause, please.
So you get a good journalist who can understand that and put the story out there. It's just sanitization, or if you want to say sanitization first, and you use that tool. Admit. Thank you.
Yeah. It's a brilliant submission, to be honest with you. But all these things, naturally, I need to be honest with you. You and I know it's going to come with, like, speaking with some certain people to engage them, speak with them, and then have them on our side, work with the legal team, the lawyers that we're going to be assembling. Because while we are trying to brief the lawyer, we have to also brief this set of journalists too. And then it's very important. What you've said is that is how we can engage the public. And I think we need experts, truly. Media experts, first and foremost. And that person will know who and who to assemble to do that. And I think this group can always look for those that can handle that. So I'm going to be buying that 101%. It's a brilliant one. And we know who we are going to be targeting, where we're going, when we're going forward. So it's a good one. And I think that's the only point you raised, which I want to, me, I'm endorsing it 100%. I don't know about Oloriebi, I don't know about Expander, but I think the comment section are also in support of that. And this story that we're talking about, the entire Instagram, all the materials on Instagram were only being used on Instagram. None of them actually even went out to mainstream media, and none of them has even went out to the police. So they were just being used on social media, on TikTok for analysis. The analysis are quite surreal, beautiful, but unfortunately, they didn't allow it to go beyond. And anyone passed to the family then, they've created some certain individuals to force the people on TikTok. It's not the people on TikTok, they didn't try. They analyze every day and night, but they are ensure that everything they want to do, the power, they didn't allow it to get to some people here. They forced them to say, give it to the legal team, give it to the Baba, giving it to the same people that will not make use of it. So now that we know what we are doing, is for us to just rearrange our philosophies and go back to all this evidence and approach the right authorities after the media, because apart from the media, the right authority, they will listen to us and they will act on it. A strong petition needs to go against Wunmi. A strong petition will have to go against Adura and the rest of others. And when that comes up, if it's the public, they can't say we don't have a say. They should investigate for us. And when they do that, we will be able to get the truth, but not through Lagos State Police Command. We must first face Lagos State Police Command, get them to court, and let the court tell them that you have done wrong in this particular homicide investigation. This is not even what you should have done. This is absurd. And that way, we can be able to have the impetus to say we have to forge ahead with a different police formation aside Lagos State Command and Panti. Do you understand? Hey.
Yes, I do. Totally. That you're right. You're right. I was just listening. Thank you.
All right.
Thank you. And Labi, ẹ sọ̀rọ̀.
Understanding máa bẹ̀rẹ̀, but irú nǹkan tá à ń ṣe yìí, àríra wa, most of us wa àríra wa lójú àti build the relationship. Bá ṣe máa jẹ́ kí relationship yẹn kó wà stronger. Ẹ wo irú nǹkan tẹ sọ́nsìn pé you want to play a game. Those are ways and means of building strong relationship. So tá a bá ti ń jẹ́ kí relationship wa tá à ń build kó stronger, A máa ní trust nínú ara wa.
Light on.
And ibi tí ó ti ń bẹ̀rẹ̀ ni pé tá a bá ti fúnra wa ní ọ̀rọ̀ sọ, tí eléyìí bá sọ pé mo fẹ́ sọ tiẹ̀, mo fẹ́ sọ tèmi, wàhálà wà. But ẹ ṣe sà, tá a bá fúnra wa lọ́rọ̀ sọ, ṣe rí, a ní máa sọ pé kẹ́nìkan tó gúnlẹ̀, mo ti mọ ohun tó fẹ́ sọ, àbò ń bú mi. No, èmi lè fohùn pẹ̀lẹ́ sọ̀rọ̀, kẹ́lòmíì kóhùn ẹ lọ sókè, ẹlòmíì ẹ lè má gbọ́n tó ń sọ. Ọlọ́run ò dá wa dọ́gba, but we are the same human being. So tá a bá ní respect for each other in terms of pé à ń farabalẹ̀ gbọ́ra wa yé, ìwọ ò gbọ́ tèmi, èmi ò gbọ́ tiẹ̀, kò ní síbẹ̀. Even ọ̀rọ̀ tá à ń bá bàbá Mohbad sọ, if we say it in a very respectful way, I'm not saying we are being disrespectful to him, no, but àwọn bá ṣe máa gbé kalẹ̀, táwọn náà bá jókòó, tó bá ń search conscience wọn, wọ́n á rí i pé òdodo ọ̀rọ̀ là ń bá wọn sọ. But ìgbà míì, torí pé ọ̀rọ̀ ká wa lára, we are being emotional, we are overwhelmed already, then à ń react sí impulse pé, ah, ẹni tí mo fẹ́ràn, báwo ló ṣe máa ṣe mí nígbà.
Ọ̀rọ̀ ẹ bá wa ṣe kọ́mọkọ́mọ jàre.
So gbogbo nǹkan tí èmi fẹ́ sọ nìyẹn. Long and behold, Kid Boss is a welcome development, and I'm also advocating wípé kí àwọn èèyàn, we should join hands together láti make it happen. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. Kí o tí mo fẹ́ sọ nìyẹn.
Expander.
Dr.
MTN.
Latisne, Thank you very much.
Ṣẹwà.
Ọ̀rọ̀ ni àwọn ọmọ mi wa ti sọ yẹn, and àwọn bàbá wa máa ní ọ̀pọ̀ ọ̀rọ̀ òkun àgbọ̀n, afẹ́fẹ́ ló ń gbé lọ. Like we've said, ó níbi tá a ti fẹ́ bẹ̀rẹ̀. It's not just that, okay, because the question is still going to come up that people will be asking pé kí ni iṣẹ́ public lawyer, why it need the public lawyer, and we will continue to state what we have stated anyway. Àní jẹ́ kí ó sú àwọn kó rẹwà ni, and like bí ọmọ mi bó ṣe rí ṣe sọ́nsìn yìí, at this point in time now, we are not fighting anyone. No cursing, no abuse, no dragging, nothing. We only calling or talking to the conscience of those.
Expander. Sorry, sir.
Yep.
Ajanaku 250K sent.
Wow.
Ta ló send 250K?
Oh, God bless you.
Ask for the receipt.
Please send the receipt to Olori Ebi. Send the receipt payment to Olori Ebi, please.
Thank you so much, Ajanaku. Please help us to send the receipt, sir.
Please, whoever that pay into that account, send your receipt to Olori Ebi.
Oma, thank you. God bless you.
If you pay from Break the Silence Foundation platform, send the receipt to Break the Silence Foundation, please, so that this will help us to cross-check and cross-balance the inflow. So thank you very much, the donor. God bless you. So like I was trying to say, we want only to talk to conscience of people, those who believe in justice, who believe, who their actions are, they want to get justice for Mohbad. You know, their aims to get justice for Mohbad. These are the people we're talking to now. This has no faction. Either you want justice for Mohbad and you think, or people think you are from women's side or whoever side. We are calling on everyone now. All justice seeker, all justice fighters. This is the time for us to come together. Let us forget about abusing. Let us forget about ẹnìkan bú bàbá, ẹnìkan bú màmá, ẹnìkan wọ́n oppress widow and all of those. Kò sí yẹn nínú gbogbo Peter wàyí sí yìí. Strictly, we want to see kí ni nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú Mohbad. How did it happen? And now we have a lead. The lead we will be starting from is the issue of the 3 seconds video. We believe that video exists, okay, and we'll go for it. So that is the starting point. And why about taking it up to along the line, yes, definitely some other things will come in to play and which we will see to it as well. And the public lawyer is also for any justice seeker That get harassed or get petitioned along the line. That is why we need to mind our utterances, our attitude. We need to listen to each other without fighting. We can hear each other without abusing or cursing or maligning anyone. Yes, you might not agree with me. We can disagree to agree, and we can agree to disagree. Kò mújà wá. That is where we are now, and that is how we're going to move. So ẹ jọ̀ọ́, ẹ bá wa support cause yìí. We are not after anybody. We are not after anyone at all.
Thank you.
So that is it.
Ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú ọ̀rọ̀ èèyàn expander. Kú ọ̀rọ̀ èèyàn, àní fi rere san, àní fi gbà fúnra wa lágbára Ọlọ́run. Ẹ Adúfẹ́ sọ̀rọ̀ kí lè máa lọ, mò ń lọ láìpẹ́, kí lè lọ get ready, kí n mo tó mo ní láti lọ sí gym.
Kí ló ń ṣe bọ̀dá àgbàyà yìí? Ẹni àlèmúlà lẹ́ẹ̀dìmọ́, wọ́n tún lọ gym. Gbogbo ẹ̀yin tẹ́ lọ protest, ẹ wá support break the silence o.
Irọ́ o, ẹ jẹ́ kó lórí ẹbí lọ gym o. Ṣé break the silence náà wá kéré ni? Ṣé dé break the silence náà wá kéré ni? Ẹ jẹ́ kẹ́gbọ́n mi gym ó tiẹ̀ yóò ṣọ̀pá máa nà yín.
Ó máa gbọ́, ó máa gbọ́, ó máa gbọ́, alábòsíà, alábòsíà.
Kí ni? Ah, wọ́n léèyàn break the silence, ṣé kí bọ̀dá mi máa gym kan tún wá kan wá break egungun bọ̀dá mi, break anything.
Kò sí wàhálà, gbogbo wa la jọ máa rí.
Ẹ jọ, ẹ jẹ́ ká lọ gbáradì sígbà tí olórí ẹbí fẹ́ gbo ewúro sí break the silence lójú jàre, ẹ̀yin tiwa.
Tẹ bá nà mí lélẹ̀, wọ́n á àmàgbá rematch. Tẹ bá nà mí lélẹ̀, àtún play, àtún call for rematch.
Ẹ
Á ti yé mi dáadáa ńgbà yẹn.
ṣe ẹ gbọ́dọ̀ ṣe ẹ sọ lórí show yín lónìí nígbà tẹ́ ṣe show láàárọ̀, Mr. Yomi?
Mo fẹ́ sọ pa.
Ẹ ó ti tán gbà ẹ ti ní ẹ ti àwọn fans nìyẹn, ó ti tán ọ.
Ẹ máa jẹ́ kẹ́ lùmí lùkulù.
Ẹ̀rù máa ń bà yín.
Máa jẹ́ lùmí lùkulù. Ó ní strategy tẹ́mi tún máa lò.
Ah,
Ó ní strategy tí máa tún lò fún yín.
it's a game, it's a game náà ni. Any strategy tẹ́ bá lò, it's a game, it's a game, it's a game. Àbọ̀dá Yomi.
Ẹ jẹ́ ń jẹ́wọ́ fún yín.
Kí ni?
Ẹ jẹ́ ń jẹ́wọ́ fún yín.
Kí ni?
Tá bá ti bẹ̀rẹ̀, máa tan Instagram ni.
Ẹ ọ Instagram yìí ò ní í ṣe pẹ̀lú ok ẹnìkan àwọn ok.
Wọ́n á gbọ́. Ẹ èrò bẹ̀ wọ́n á máa wá bá torí gbádùn TikTok nìkan ìyá jẹ fótó.
You're right. Ẹ mọ tó ṣẹlẹ̀, mo láìpẹ́ ìfẹ́ ṣe yẹn, ẹ mọ̀ wípé èmi náà kó àwọn fans mi wá látòrí ti Facebook, mo kó wọn papọ̀ sí ibi ni.
Ẹ
Sẹ́yìn náà bá lọ káwọn fans yín.
so n tẹ́ máa ṣe nìyẹn. Ó ṣẹ̀ṣẹ̀ wá sí mi lórí ni ká ní mo mọ̀ bá ti tàn lọ́sàn-án yìí kí n ti sọ fún wọn ní Instagram náà.
Ọ̀hún,
Ẹ bọ̀ máa tàn tá bá ti bẹ̀rẹ̀.
Bọ̀dá mi, bọ̀dá mi, ẹ má fọ́ kán kó ti Instagram
ọ̀hún. Wàhálà, ẹ bá
Èmi
wá kán kó ti kán ẹ̀hẹ́n jẹ́rí tó bá tó time kan kíní ta ló mú dákẹ́kẹ́ ńgbà ẹ̀ rí pé àwọn ìwín kan máa gift wa ni ẹ má fọ́
tọ Twitter kẹtọ Twitter. Ó
ẹ jẹ̀bi ìmọ̀dákẹ́kẹ́
Mi
kì í ṣe
kọ̀,
ẹ lè nà wá.
nǹkan lójú wọn kì í ṣe nǹkan lójú ẹsẹ̀.
mo pariwo síta ni. Ẹ lẹ́yìn mo pariwo síta.
Ṣé mi ò sọ pé alábòsí ló nílé lẹ́ẹ̀kan sí i?
Ẹ wo bí ọmọ Ṣódẹkẹ́ lè mi èyí tó lò nígbà tí ogun Ṣódẹkẹ́ Abẹ́òkúta òun la máa lò bóyá lẹ mọ̀ tó fi sásá bẹ́ Olúmọ.
Ṣó tán?
Ohun ẹ̀rí ẹ lò, ohun ẹ̀rí ẹ lò, ẹ lò,
Ogun Abẹ́òkúta wo àwọn ìlàrí Ọ̀yọ́ ló wá kó
Ẹ̀yin lọ kọ́ bẹ̀rẹ̀ sí lò.
ẹ lò, ẹ lò,
yín.
Ẹ máa ẹ̀yin ẹ lọ jíìmù yín, ẹ máa lọ jíìmù kémi lọ máa gbó.
ẹ délé ọkọ yín kẹ lò ó, ohun ẹ̀rí ẹ lò, ẹ bá làdó
Hello,
kẹ
hello fó, hello fó lórí ẹbí, hello, kò sí nǹkan kan a máa nà yín.
ohun ẹ̀rí ẹ lò,
Ẹ rí pé bàbá Mohbad máa jọ yín, ẹ fẹ́ gbọ́, bàbá Mohbad máa jọ yín lójú, bàbá Mohbad máa tẹ láyọ̀n fún mi.
ohun ẹ̀rí ẹ lò.